Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ìyá gbogbo ọmọ Nàìjíríà, ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ó mà ti padà sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sókè lórí ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣẹlẹ̀ sí ní ìpínlẹ̀ Delta, pàápàá ní ìlú Àṣàbà tí wọ́n fẹ́ kàn lábùkù, tí ìyàwó ààrẹ Nàìjíríà ìyẹn Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tó sì ti jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ náà kò le tó báwọn èèyàn ṣe mú, àti pé ilé ayé yìí kò le tó bẹ́ẹ̀ rárá àti rárá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí ìyàwó Tinubu àti pé kí ló dé tó ń sọ̀rọ̀ pé ilé ayé ò le? Ó mà ní ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyàwó Tinubu ló ṣàbẹ̀wò síjọba ìpínlẹ̀ Akwa Ibom ìpè òun fẹ́ràn ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì obìnrin, òun fẹ́ràn wọn lọ́wọ́ láti pín àwọn èròjà nǹkan tó ń lò fún iṣẹ́ wọn láti pín fún wọn àti láti tún ṣe àwọn ìrànlọ́wọ́ míì fún wọn. Nítorí eléyìí ńṣe ló jẹ́ kí àwọn aláṣẹ iléèwé tí ó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ nọ́ọ̀sì, ìyún Delta State College of Nursing Sciences, ìkí wọn pe gbogbo àwọn akẹ́kọ̀ọ́ wọn pé kán jáde kán lọ kí ìyàwó Tinubu káàbọ̀. Inú gbọ̀ngàn ayẹyẹ Dome Event Center tó wà ní ìlú Àṣàbà iná ti ṣe ayẹyẹ lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá. Nígbà tí Tinubu, ìyẹn ìyàwó Tinubu, sì wọlé, ìní atọ́kùn ètò tó ń pè ní Master of Ceremony, MC, iná bẹ̀rẹ̀ orin tó ń jẹ́ kó di mímọ̀ pé ìyá gbogbo wa ló wọlé yìí, tó sì fẹ́ káwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà kán pe orin náà lẹ́sẹ̀ wípé ìyá gbogbo àwọn ló wọlé. Ṣùgbọ́n kàyéfì ńlá ló jẹ́ nígbà táwọn akẹ́kọ̀ọ́ náà bí wọ́n ṣe nígbà tí atọ́kùn ètò tó ní kí wọ́n gbé orin bó ṣe kọ́ tó ń retí kán gbé pé ìyá àwọn ló dé, ìní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà ń fèsì pé kì í ṣe ìyá àwọn o, ìyá àtàwọn wà nílé, àti pé MC náà ni kò fi Rẹ̀mí Tinubu kò fi ṣe ìyá ẹ̀. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá, bẹ́ẹ̀ làwọn alátakò wọn bẹ̀rẹ̀ sí ni máa gbé fọ́nrán fídíò náà kiri wípé kí wọ́n wo báwọn ọmọ Nàìjíríà bó ṣe ń yẹ̀yẹ́ ìyàwó Tinubu nítorí nǹkan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ yìí tó ti dariwo ni wọ́n máa fún ọmọbìnrin nọ́ọ̀sì kan ti iléèwé Delta State College of Nursing Sciences tí wọ́n ní òun ló fi fídíò náà síta, ìyẹn fídíò tó fi yẹ̀yẹ́ Tinubu, Olúrẹ̀mí Tinubu síta. Níṣẹ́ ni iléèwé wọ́n fún Ọ̀sátò Ẹ̀dọ́bọ̀, ìyẹn ọmọbìnrin náà, wọ́n fún ní ìwé gbélé ẹ̀ pé kó lọ jókòó sílé díẹ̀ láti iléèwé, èyí tó jẹ́ kí ọ̀rọ̀ ìpariwo gidigidi. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Delta wọ́n láwọn ti padà dáríjì ọmọ náà, wọ́n sì ti gba lẹ́tà ìwé gbélé ẹ̀ tán fún un. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, ìyàwó Tinubu nípasẹ̀ agbẹnusọ arábìnrin Bùsọ́lá Kúkọ̀yí jẹ́ kó di mímọ̀ pé kí àwọn aláṣẹ iléèwé náà kí wọ́n jọ̀wọ́ kán ṣíjú àánú wo Ọ̀sátò Ẹ̀dọ́bọ̀. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fẹ̀hónú hàn kankan ni, nítorí pé irú àsìkò tí àwọn èèyàn, pàápàá àwọn ọ̀dọ́ tó bá wà nínú ìrònú tàbí nǹkan oríṣiríṣi nǹkan náà lè máa ṣe láti wá ojú èèyàn, tó sì jẹ́ pé ìyàwó Tinubu wá jẹ́ kó di mọ̀ pé kán fi ọmọbìnrin náà sílẹ̀ ní ò dára, nítorí pé òfin fàyè gba ọmọ Nàìjíríà láti wo ìwà tí ó bá wù wọ́n. Ní báyìí, ìyàwó Tinubu ti sọ̀rọ̀ lórí bá ṣe yẹ̀yẹ́ ẹ̀ ní ìpínlẹ̀ Delta o, tó sì jẹ́ kó di mọ̀ pé inú òbí òun àti pé àgbà tí kò bínú ìní ọmọ ẹ̀ ló ń pọ̀.